Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́. Ọ̀sẹ̀ tuntun náà látún wọ̀ yìí. Ẹdẹ́lẹ̀ yìí mú sọ́wọ́ sí yín wípé kí nàyànnàyàn kó sọ̀yàn náà kó má bàa ná mọ́ lùwọ̀, ìjímèrè kó sọ gígùn kó má bàa gungi aládé, nítorí ìnà tá a ná mọ́ àgbẹ̀ tó fi sáwọ̀ gbẹ́, bàbá ṣe bẹ́ẹ̀ nà mọ́ alápàtà á dìjà gbòòrò. Ohun gbogbo tá a bá fẹ́ ṣe lọ́sẹ̀ tuntun tá a wọ̀ yìí, ẹ jẹ́ ká rí wípé à ń sọ ṣe o, ká máa lọ joyè ẹni tí wọ́n gbé sórí ẹṣin tí wọ́n sọ̀pàkọ́. Ẹ káàárọ̀ ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò àgbáńláyé pátápátá lórí ìkànnì BGI TV, lórí àkọ́tún ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Òun náà la tún ti dé sórí rẹ̀ lòwúrọ̀ níyì òní ọjọ́ 6 oṣù karùn-ún ọdún 2024. Ọdún òun náà ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́, oṣù òun náà tún lọ wẹ́rẹ́wẹ́rẹ́ náà ni. Àárín ọ̀sẹ̀ tó kọjá lọ lọ́hùn náà ni àmọ́sù yìí a ti lo ọjọ́ 5 kọjá ń bẹ̀, ọjọ́ kẹfà náà la wà nínú rẹ̀ yìí. Lágbára ṣe Èdùmàrè, ayọ̀ àtàláfíà lémi àti ń fi wọnú ọdún yìí, ayọ̀ náà láfi làájá lágbára Ọlọ́run ọba òkè. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, ìlẹ́kọ̀ọ́ lórúkọ bàbá tó bí lọ́mọ. Olómi ọgbọ́n làwọn èèyàn pè mí, ọmọ ará akínnímí ọjọ́ méjì ọmọ ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sì nìyàn àti kóró ìdí láàárọ̀ níyì lónìí ràbájìgẹ́, nítorí ẹ ti mọ̀ wá gẹ́gẹ́ bí ìṣe wa pé ẹ lórí ìkànnì BGI TV, àwa kì í jẹ́ kí etí yín kó di sí gbogbo àwọn kan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ilẹ̀ adúláwọ̀ yẹn, ní ilẹ̀ Yorùbá, ilẹ̀ kóòtù òjìrè. Gbogbo ẹ̀ náà là máa mú wá sí ojú wòrán yín àti ìsétí ìgbọ̀nyín. Àkọ́tún ètò míì tó wà lélẹ́yìí nígbà bá fún yín ní kókó tí ó súyọ nínú ìròyìn láàárọ̀ níyì, a máa tibẹ̀ lọ sórí pápá. Lẹ́yìn orí pápá fún yín lẹ́kùnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún náà. Ẹ̀wọ̀n àkọ́ fìdílé ẹ̀jájọ jẹ̀gbádùn ẹ̀ láàárọ̀ níyì àti kọ́ wọn ìròyìn yẹn dé lóní ràbájì kan pẹ̀lú àwọn ìwé ìròyìn lóríṣiríṣi tá a ti kó dé láàárọ̀ níyì. Ẹ jẹ́ kí n fún yín láwọn kókó tó wà nínú ìròyìn tí a máa bá pàdé nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún náà. Ní kò pẹ́ kò pẹ́ ní bí ọ̀sẹ̀ tó kọjá yìí, òun náà ni àwọn orúkọ kan tó ti ń gborí ẹ̀rọ ayélujára kan, àwọn orúkọ àwọn èèyàn tó ti jẹ́ gómìnà gómìnà tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ni wọ́n ti ń sọ wípé àwọn àjọ EFCC wọn yóò bẹ̀rẹ̀ sí ní túdi kókó wọn, wọn yóò bẹ̀rẹ̀ sí ní ṣèwádìí wọn. Ẹ̀ wá gbọ́ o, àjọ EFCC ti sọ wípé eléyìí àhesọ ọ̀rọ̀ ní, ìròyìn ẹlẹ́jẹ̀ ní o. Kí ló dé tí àjọ EFCC sọ bẹ́ẹ̀ wípé gbogbo ìròyìn tí wọ́n ń gbé káàkiri wípé wọ́n kọ gbogbo orúkọ àwọn tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí tí wọ́n fẹ́ wádìí wọn, ipe irọ́ ni ò kì í ṣàwọn làwọn náwó nínú rẹ̀ o. Ìwé ìròyìn Vanguard òun náà ni ẹ mọ̀ gbọ́ kúlẹ̀kúlẹ̀ ìròyìn òun náà ní àárọ̀ níyì. Ẹ bákan náà lórí ọ̀rọ̀ jápa, ẹ̀yin tẹ́ fẹ́ jápa kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣé ẹ gbàgbé wípé orílẹ̀‐èdè United Kingdom ibi ẹ máa ń sá lọ, wípé wọ́n sọ fún yín pé bẹ́ẹ̀ bá máa wá, ẹ lè kó àwọn mọ̀lẹ́bí yín wá o. Ṣùgbọ́n nísìnyìí wọ́n ti wá fọwọ́ pa yín lórí ẹ̀yin tẹ́ ẹ fẹ́ jápa. Wọ́n ní ẹni bá máa wá sórílẹ̀‐èdè United Kingdom, ó ní nǹkan kan tó máa ṣe kó tó lè kó àwọn mọ̀lẹ́bí. Kí ni nǹkan mú? Kúlẹ̀kúlẹ̀ rẹ̀ ẹgbọ̀n bàbá wọnú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ nìyí. Ó mà ti pọ́dún 14 o eléyìí tí ààrẹ tẹ́lẹ̀ rí tó fi ìtàn balẹ̀, tó jẹ́ wípé ààrẹ tó lo ọdún 3 lórí oyè lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Musa Yar'Adua, Umaru Musa Yar'Adua, ọdún 14 tó ti jáde láyé mọ̀dé o.
Kódà wọ́n ṣe ayẹyẹ fún o àwọn ọ̀tọ̀kùlúùlú nínú ètò òṣèlú ni wọ́n máa wà ní ìpínlẹ̀ Katsina o. Nínú ìwé ìròyìn Platform Times náà lẹ́gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ bí ayẹyẹ ọ̀hún bó ṣe lọ sí. Nílùú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn, a máa ń pọ̀rọ̀ yín lówó máa ń nárónú o. Ẹgbìnrin ọ̀tẹ̀ bá a ti ń pàkan nìkan rú ọ̀rọ̀ àwọn ọmọ onílẹ̀ ajagunbalẹ̀ kò mà déwọ́ sílẹ̀ o ní ìpínlẹ̀ Ògùn nílùú Abẹ́òkúta. Ẹ̀wá wọ àwọn èèyàn kan tí wọ́n ń da àdúgbò kan láàmú, kódà látàrí eléyìí àwọn èèyàn méjì wọ́n mà di àwátì o tí wọ́n rí wọn ní ìpínlẹ̀ Ògùn lélẹ́yìí ti ṣẹlẹ̀. Ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ nígbà bá ti wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn. Ẹ wá gbọ́ ìdí pàtàkì. Súlè Lámídò ó ti sọ ohun tó wà níbẹ̀, ìdí táwọn èèyàn tí wọ́n jọ̀tọ̀ kùlùlù tí wọ́n fi ń kọ̀wé fipò sílẹ̀ tàbí yọwọ́ ara wọn kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Tá ò bá gbàgbé wípé àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan yẹn ní í ṣẹlẹ̀ sí ẹgbẹ́ òṣèlú PDP. Súlè Lámìdó ó ti ṣíṣọ lójú rẹ̀, ó ti ṣíṣọ lójú eégún àti rẹ́ni tí ń bẹ nínú ẹ̀kú tí ń pera rẹ̀ lẹ́gùn. Súlè Lámìdó ló tú àṣírí ìjáde ìdí táwọn èèyàn fi ń kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Súlè Lámìdó ló gbé jáde. Ó dáa náà, nínú ìwé ìròyìn Vanguard náà bákan náà láàárọ̀ ní, gómìnà ìpínlẹ̀ Katsina, Gómìnà Dikko Radda, ó mà ti sọ̀rọ̀ jáde o. Gómìnà yìí sọ wípé àwọn agbésùmọ̀mí wọ́n tún ti ń gbà wọ́n ọmọ kéékèèké. Kódà àwọn ọmọ kéékèèké tí wọ́n gbà sínú ọmọ ogun wọn, ó kéré tán 500 ẹgbẹ̀rún, 500 náírà, 500, kò tí ẹ̀ tó ẹgbẹ̀rún o, ₦500 ni wọ́n ń gbà lọ́wọ́ wọn kí wọ́n tí wọ́n máa fi gbà wọ́n sínú ọmọ ogun. ₦500, bó bá ti ní ₦500, wọn náà ti di ìkan náà àwọn agbésùmọ̀mí. Àmọ́ bọ́wọ́ bá bọ̀ ọ́ ló bá lọ nù. Ẹ wo gómìnà ìpínlẹ̀ ọ̀hún náà, ohun tó rí tó fi sọ irú eléyìí, àgbọ̀ kúlẹ̀ kúlẹ̀ rẹ̀. Àwọn ìròyìn ẹ̀ bákan náà, bí àyè bá gbà wá, bí àyè bá gbà wá, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti sọ wípé àwọn ti ń ṣiṣẹ́ takuntakun o láti rí wípé wọn yóò gbé ọwọ́ oògùn tá à ń lò fún ìlera ara wa, wọn yóò gbé wálẹ̀. Ẹ̀ pàtẹ ẹ̀ Adéyẹyè òun pẹ́ẹ̀tì àti Adéyẹyè, àwọn méjèèjì náà ni wọ́n sọ bẹ́ẹ̀ tí wọ́n jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìlera ara wa. Báwo ni wọ́n ṣe fẹ́ ṣe tí wọ́n fẹ́ gbé owó oògùn wálẹ̀? Ẹ̀kúlẹ̀kúlẹ̀ rẹ̀ ni a gbọ́ ní àárò ní ìyé. Bí ọ̀rọ̀ bá ṣe jẹ́ nínú àwọn nǹkan wọ̀nyí náà, òun náà ni a gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ mọ́ ẹ já lọ sí òkè lọ́hùn náà, bàbá lọ darapọ̀ mọ́ Fẹ́lẹ́ Sports nígbà tí yóò máa fún wa ní ìròyìn eré ìdárayá. Nígbà tí a bá padà dé, àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn. Ẹ má kúrò ńbẹ̀, à ń bọ̀ náà.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa ní ìkànnì amóhùnmáwòrán BGI TV ọdẹ òdùbí. Àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tún mú wa rí ọ̀sẹ̀ òní, ọ̀sẹ̀ tuntun láyọ̀ àti àlàáfíà. Ọ̀pọ̀ irú rẹ̀ la ó ṣe lókè erùpẹ̀. Ẹni tí ń ṣe ọjọ́ ajé, ajé àfilẹ̀ gbogbo wa ṣe ibùgbé. Ẹ ṣàmì kẹgbẹ́ ìtọ́ àdúrà mi, ẹ fowó àdúrà sílẹ̀. Àwa náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún wa ṣe. Ẹ káàbọ̀ sábàlá tá a pè ní láti orí pápá BGI TV. Níbi làwọn ti máa gbé ń ṣàbàyè ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nọ́mánọ́má, kétí yín má bàa dí sí àwọn ìròyìn eré ìdárayá èyí tí wọ́n ti bá wá sóde lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Tàná ò ní jọ tèní o, tèní ò ní jọ tàná, torí ìròyìn yẹn wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti wo àti kó wọn débìbà fún yín láàárọ̀ yìí. Ẹ ti mọ bí a ti máa ń ṣe ẹsẹ̀ kókó láti máa ń dúrọ̀bà yìí lọ sí ilẹ̀ òkèèrè. Àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ pé dọ́jà ní. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́ Fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà ni màá jẹ́ atọ́kùn ti abala látòrí pápá BGI TV láàárọ̀ òní. Ọ̀yá, ẹ má yẹ kí n dá yín lágara ọ̀rọ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ibi tí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti yọ àwọn agbábọ́ọ̀lù kan lára ikọ̀ agbábọ́ọ̀lù Golden Eagles tọ́jọ́ orí wọn wà ní abẹ́ ọdún 17, under 17. Wọ́n ti yọ wọ́n o, wọ́n ti ní kí wọ́n máa lọ sí ilé wọn Látàrí pé wọ́n lùgúdẹ wípé ọjọ́ orí wọn ó ti ju ọjọ́ orí tí ikọ̀ àjọ NFF ń wá lọ, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe àyẹ̀wò kan tí wọ́n pè ní MRI fún gbogbo wọn ní ibi ìpàgọ́ wọn ní ìlú Àbújá. Eléyìí ló wáyé níbi tí wọ́n ti ń ṣe ìgbáradì fún ti ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀, ìyẹn 2024 WAFU B Under 17 tournament, èyí tí yóò máa wáyé lórílẹ̀‐èdè Ghana. Ní báyìí, Garba Shehu ló ti wá ṣe bẹ́ẹ̀, ló ti ń kojú àwọn ìṣòro kan tó dàbí èyí tí ó máa dàbí ìdènà fún nípa ti yíyan àwọn agbábọ́ọ̀lù tí ó nífẹ̀ẹ́ sí, látàrí bí wọ́n ṣe yọ àwọn agbábọ́ọ̀lù lọ́lọ́kan-ò-jọ̀kan kúrò ńbẹ̀. Wọ́n ní lára àwọn agbábọ́ọ̀lù bíi 54 èyí tí òun ti pè, gbogbo wọn báyìí díẹ̀ ló kù báyìí, látàrí pé àjọ NFF wọ́n ti ní kí gbogbo wọn máa lọ lé wípé ọjọ́ orí yín ó ti ju ọjọ́ orí àwọn agbábọ́ọ̀lù èyí tí àwọn lọ. Ẹ wo bí ọ̀rọ̀ ṣe jẹ́ nípa ti àwọn Golden Eaglets ti orílẹ̀-èdè Nàìjíríà nìyẹn. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ John Mikel Obi. Kí ni John Mikel Obi sọ? Ó mà ti sọ di mímọ̀ wípé wò ó, òun fi ẹ̀sùn kan àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè England, ìyẹn English Football Association, látàrí bí wọ́n ṣe ń gbójú kúrò lára ìwà ẹlẹ́yàmẹ̀yà èyí tí òun fi ń tó wọn létí lásìkò tí òun wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn lórílẹ̀-èdè England. Ó sọ di mímọ̀ wípé gbogbo eléyìí ó jẹ́ ọ̀kan pàtàkì tó yẹ kí wọ́n mójútó, látàrí pé kí irúfẹ́ ìwà èébú yìí kó má máa gbilẹ̀ sí lórílẹ̀-èdè England. Bí ẹ bá gbàgbé pé John Mikel Obi ló ti jẹ́ balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles. Bákan náà, ó ti gba oríṣiríṣi àmì ẹ̀yẹ nígbà tí ó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, tó fi mọ́ ife ẹ̀yẹ, ó gba African Cup of Nations, ó tún gba bronze medal níbi ìdíje Olympic Rio èyí tí ó wáyé nígbà náà. Ẹ wo, òun ló ti wá ń sọ̀rọ̀ di mímọ̀ lásìkò yìí pé èébú ẹlẹ́yàmẹ̀yà tí ó máa ń wáyé lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá yìí ó ṣẹlẹ̀ dáadáa o nígbà tí òun náà wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Kódà ó ṣẹlẹ̀ sí ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Belgium ní Romelu Lukaku, òun náà kojú fẹ́ nǹkan wọ̀nyí. Ó ní gbogbo eléyìí lòun ti sọ ṣáájú fún ìgbìmọ̀ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì ń gbé kí wọ́n ṣe àmójútó irúfẹ́ nǹkan wọ̀nyí kó lè dínkù ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Ẹ wò ó, John Mikel Obi ó sọ̀rọ̀ ilẹ̀kùn ní àárọ̀ yìí látàrí pé èébú ẹlẹ́yàmẹ̀yà ó fẹ́ máa gbilẹ̀ sí lórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mìíràn, ṣùgbọ́n ìròyìn tí ò dùn mọ́ni nínú ní eléyìí bá dé láàárọ̀ yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Rangers, ìyẹn Philip Clement, ló ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Leon Balogun ló ti ní ìfarapa níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ti jáwé olúborí nígbà tí wọ́n kojú ikọ̀ Kilmarnock ní ọjọ́ Àìkú Sunday àná yìí. Balógun tó ṣe dáadáa ní abala àkọ́kọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni wọ́n padà yọ ní abala kejì ìfẹsẹ̀wọnsẹ̀ náà, tí wọ́n sì rọ́pò rẹ̀ pẹ̀lú Ben Davies kí ìfarapa yìí tó jù bẹ́ẹ̀ lọ. Clement yìí tó wá ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀ ló ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí, ìfarapa tó ní ni wọ́n ń pè ní muscle injury, èyí tí àwọn yóò máa ṣe àyẹ̀wò lé lórí láti mọ ọjọ́ tó máa lò lórí ìjókòó. Leon Balógun yìí, ẹ má gbàgbé pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sì ti ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà dáadáa nígbà tí òun náà wọ́n fi ìwé pèsè orílẹ̀-èdè Nàìjíríà. Níbi tọ́rọ̀ wá dé dúró báyìí, akọ́nimọ̀ọ́gbá rẹ̀ Clement ó sì wá ń sọ mọ̀ síwájú ní pé a máa ṣe àyẹ̀wò, a sì máa ṣe ìtọ́jú agbábọ́ọ̀lù yìí ká lè mọ bí ìfarapa náà ṣe dé dúró lágọ̀ọ́ ara rẹ̀. Ní ọdún 35 òun ni Leon Balógun tó sì ti fojú hàn, fi ara hàn fún ikọ̀ agbábọ́ọ̀lù Rangers nígbà 14 nígbà tó ń gbá bọ́ọ̀lù jẹun fún wọn ní orílẹ̀-èdè Scotland. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Cristiano Ronaldo. Kí ni Cristiano Ronaldo ṣe? Cristiano Ronaldo ló mà ti ń dunnú, ló ti ń fò fáyọ̀ látàrí pé ó tún mú ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀ dé ìpele tó lápẹẹrẹ, èyí tí ó pè ní 66 hat-trick, góòlù oníbẹ̀ta. Ó ti wá gbá wọlé, ó ti pé mélòó? Ó ti pé 76 nínú ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀, èyí tí ó wáyé níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Al Nassr, àwọn ti ṣe bẹ́ẹ̀, wọ́n kojú ikọ̀ Al Wihda ní ọjọ́ Àìkú Sunday àná. Àmì ayò 6-0 òun ni wọ́n fi fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Al Wihda. Ní báyìí, ẹni tó ti fi ìgbà kan rí, ìgbà mẹ́ta, ìgbà márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ gba àmì ẹ̀yẹ Ballon d'Or ló ti wá ń sọ di mímọ̀ pé wò ó, ohun ìwúrí ló Jẹ́ fún mi o. Bó tilẹ̀ jẹ́ pé góòlù mi ní sáà yìí ó ti wọ 32, ṣùgbọ́n nípa ti ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá mi, bọ́ọ̀lù tí mo ti gbá wọlé tó jẹ́ góòlù oníbẹ̀ta ló ti lé 76, ìyẹn 66, gẹ́gẹ́ bí Ronaldo ti ṣe sọ di mímọ̀. Ó wá bọ́ sí orí ẹ̀rọ ayélujára Instagram rẹ̀, ó fi ìdùnnú rẹ̀ hàn síbẹ̀ pé inú òun dùn, òun dúpẹ́ lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù tí òun ti ṣojú fún lọ́lọ́kọ̀ òjọ̀kan, òun dúpẹ́ lọ́wọ́ àwọn olólùfẹ́ òun, òun rọ̀ wọ́n ní pé kí wọ́n máa fi àdúrà ràn òun lọ́wọ́ láti máa gbá góò báyìí wọlé sí lójoojúmọ́. Ẹ wo bọ́rọ̀ ṣe jẹ́ nípa ti Cristiano Ronaldo nìyẹn o. Ó ti gbá góòlù oníbẹ̀ta wọlé, èyí tí ó fi ń yọ̀ láyọ̀. Ká sọ pé ó ń yọ̀ láyọ̀ jù àbí kò yọ̀ láyọ̀ jù, ó ṣiṣẹ́ débẹ̀ ní ọ̀rọ̀ Cristiano Ronaldo bá dé. Ẹ jẹ́ ká kúrò ní orílẹ̀-èdè Saudi Arabia, ká lọ sí orílẹ̀-èdè Spain. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Spain? Ǹjẹ́ jẹ́ mọ̀ pé wọ́n ti gbé fún wọn ife ẹ̀yẹ Spanish La Liga? Wọ́n ti gbé fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lẹ́yìn tí wọ́n jáwé olúborí lọ́jọ́ Àbámẹ́ta Saturday. Wọ́n na Cadiz pẹ̀lú àmì ayò 3-0 ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò fẹ́ wáyé láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àti Girona. Ṣùgbọ́n nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò fi wáyé, ikọ̀ Girona wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona pẹ̀lú àmì ayò 4-0. Eléyìí ló fún wọn ní àǹfààní láti gbé ife ẹ̀yẹ Spanish La Liga lọlé. Tàbá ń sọ̀rọ̀ nípa ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, Carlo Ancelotti tó ti wá sọ̀rọ̀ di mímọ̀ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tí wọ́n gbá lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé wípé wò ó, ìfẹsẹ̀wọnsẹ̀ tá a gbá yìí àti ife ẹ̀yẹ tí wọ́n fi díẹ̀ múlẹ̀ fún wa wípé àwa gangan ló tọ́ sí, kì í ṣe ohun tí a fọwọ́ yẹpẹrẹ mú látilẹ̀. A fi gbogbo ara sí ajá pátápátá láti rí i pé àwa náà àdébí tó lápẹ̀rẹ̀ ní sáà tí a wà yìí. Bí ẹ kò bá gbàgbé, níbi tọ́rọ̀ dídùn yìí, ife ẹ̀yẹ Spanish La Liga tó ti dé sí ọwọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ló ti jẹ́ 36, ìyẹn 36 òun ni, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé oríṣiríṣi ìtàn ni wọ́n fi balẹ̀ ní ọjọ́ tí lọ́jọ́ tí à ń wí yìí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid àti Girona. Ẹ má gbàgbé pé Luka Modric náà, òun náà fi ìtàn balẹ̀ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ èyí tí ó máa máa ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lẹ́ni ọdún 38, ìyẹn 38 years. Ó ṣe bẹ́ẹ̀, ó fi ọwọ́ rọ́ ìtàn ẹnìkan dànù sẹ́yìn. Bákan náà, ìròyìn ayọ̀ ló tún jẹ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lọ́jọ́ tá à ń wí yìí ní pé aṣọ́lé wọn, ìyẹn Thibaut Courtois, òun náà ṣe bẹ́ẹ̀, ó farahàn fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn ìfarapa olóṣù 9 èyí tó gbé lọ. Ẹ wo, gbogbo gbogbo ẹ̀ ló dá lórí ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ẹ kú oríire o bí wọ́n ṣe gbé ife ẹ̀yẹ Spanish La Liga lé wọn lọ́wọ́ lórílẹ̀‐èdè Spain. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì? Ẹnìkan náà ó tún ṣe bẹ́ẹ̀, ó tún fi ìtàn balẹ̀ o, ìyẹn Mohamed Salah, ọmọ orílẹ̀‐èdè Egypt ní o, ní ilẹ̀ adúláwọ̀. Ó fi ìtàn balẹ̀ lóyún ọjọ́ Àìkú Sunday àná nígbà tí ó fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ìtàn tí Wayne Rooney tó ti fi balẹ̀ nígbà ayé rẹ̀, nígbà tóun náà gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Everton àti Manchester United. Ẹ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool wọn náà ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham pẹ̀lú àmì ayò 4-2. Mohamed Salah yìí ó gbá góòlù kan wọlé, Andy Robertson òun náà gbá góòlù wọlé, Cody Gakpo àwọn òun náà gbá tiẹ̀ wọlé, tó fi mọ́ Harvey Elliott. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí ni wọ́n gbá góòlù ẹ̀yọ kọ̀ọ̀kan wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham èyí tí Mohamed Salah wá gbá wọlé ló jẹ́ kí wọ́n fi ìdí ẹ̀ múlẹ̀ pé ní sáà tí a wà yìí, góòlù 18, ìyẹn 18 goals, tó fi mọ́ ìrànlọ́wọ́ 10 ni Mohamed Salah ti ṣe lórí pápá. Eléyìí ló jẹ́ kó wá sọ di mímọ̀ pé òun ni agbábọ́ọ̀lù àkọ́kọ́ tó máa gbá góòlù tó pọ̀ jù tó kọjá 10, tó sì ṣe ìrànlọ́wọ́ tó kọjá 10 lélẹ̀ ní sáà mẹ́ta tẹ̀léra wọn. Ẹni wọn ní tó ṣe léyìí gbẹ̀yìn òun náà ni Wayne Rooney, ṣùgbọ́n ní báyìí Mohamed Salah òun ló ṣe bẹ́ẹ̀ ló ń léwájú níbi ìtàn yẹn. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ẹ kú oríire o, ìgbìyànjú yín ó ti fẹ́ máa so èso rere fún yín báyìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea látàrí bí wọ́n ṣe jáwé olúborí lọ́jọ́ Àìkú Sunday àná náà ní pẹ̀lú àmì ayò 5-0. Òun ni wọ́n fi na ikọ̀ agbábọ́ọ̀lù West Ham United lọ́jọ́ Àìkú Sunday. Chelsea fi hàn wípé bó tilẹ̀ jẹ́ wípé àwọn èèyàn wọ́n ti rò àwọn pin, àwọn ò ro ara wọn pin gẹ́gẹ́ bí wọ́n ti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ Náà lọ́jọ́ tí àwọn yìí, ìyẹn lọ́jọ́ àná, Cole Palmer, Conor Gallagher, Noni Madueke àti àwọn agbábọ́ọ̀lù mìíràn tó fi mọ́ Nicolas Jackson, òun náà gbá góòlù wọlé. Ẹni tí wọ́n ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Mauricio Pochettino, ló ti wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, òun kọ́kọ́ gbé fún Noni Madueke gẹ́gẹ́ bí ó ṣe ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea láti rí i pé wọ́n jáwé olúborí. Kò wá ṣe fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea nìkan, tún ṣe ìrànlọ́wọ́ fún akẹgbẹ́ rẹ̀ yẹn Jackson láti rí i pé òun náà gbá góòlù kan wọlé níbẹ̀. Ó wá ní ṣe wá rí ohun tó ṣẹlẹ̀ yẹn, ó ti ṣe àfihàn wípé ìdàgbàsókè ó ti ń dé bá ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea nípa ti ìwà ìṣọ̀kan àti àwọn ìwà míì nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Eléyìí òun ni Mauricio Pochettino sọ lẹ́yìn tí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn tẹnubọ epo, tí wọ́n sì bí léèrè pé báwo ló ṣe rí ìhùwàsí bí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ṣe ń gbá bọ́ọ̀lù lọ́wọ́ yìí sí. Ó ní ẹ wò ó, ohun tí mo lè sọ ni pé a ti ń kẹ́kọ̀ọ́ nípa ti àwọn àṣìṣe àti àwọn ìjákulẹ̀ tá ti bá pàdé sẹ́yìn, òun ló ti ń ṣe ìrànlọ́wọ́ fún wa báyìí látàrí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni a múlò, a sì ṣe àmúlò rẹ̀ dáadáa. Ẹ̀hún náà lẹ ti rí lénìí nígbà tá a jáwé olúborí nígbà tí àna ikọ̀ agbábọ́ọ̀lù West Ham pẹ̀lú àmì ayò 5-0. Ó yá, ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ẹ̀yìn nìyẹn, ẹ ti kú oríire náà nìyẹn. Wọ́n ti wá wà kí tó kúrò pátápátá lọ́dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, wọ́n ti sún sí ipò keje lórí tábìlì EPL. Erik ten Hag, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ni wọ́n mà ti ń sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ni wọ́n ti ń wò ó lójú wípé ó ṣeéṣe o kó wá rọ́pò akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Thomas Tuchel, nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ẹ má gbàgbé pé Thomas Tuchel yìí, òun ló máa kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ní ìparí sáà tí a wà yìí, gẹ́gẹ́ bí iléeṣẹ́ ìròyìn eré ìdárayá kan Sky Sports bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ni wọ́n ti ń sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú aṣojú Erik ten Hag wípé ó ṣeéṣe kó máa bọ̀ kó wá gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich. Eléyìí ni wọ́n sọ di mímọ̀ pé tí ó bá ti ṣetán, àwọn náà ti ṣetán. Erik ten Hag yìí, ẹ má gbàgbé pé òun ló ti ń fi ojú wí àwọn ìdúkokò ìṣòro kan wípé ó máa pàdánù iṣẹ́ rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United látàrí bí ikọ̀ agbábọ́ọ̀lù náà ṣe ń fi èní kú fọ̀la dìde. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédò yìí, ẹ má gbàgbé, ṣáájú mo wá sí etí ìgbọ̀nyín pé Erik ten Hag ló ti sọ di mímọ̀ wípé òun ò bẹ̀rù, òun ò fòyà, òun kò sì ní kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédò yìí, ẹ jẹ́ ká wo ibi tí ọ̀rọ̀ náà máa já sí láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United àti ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich látàrí bí wọ́n ṣe ń fi ojú ẹ̀gbẹ́ kan wo akọ́nimọ̀ọ́gbá Manchester United, ìyẹn Erik ten Hag. Ẹ jẹ́ ká kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Bayern Munich náà ní o. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Zinedine Zidane ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ tú dànù, èmi ò nífẹ̀ẹ́ sí iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich. Zinedine Zidane òun ló wọ́gi lé ìgbésẹ̀ láti lọ gba iṣẹ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich. Ó ní ẹ wò ó, níbi tọ́rọ̀ dédò yìí, mi ò nífẹ̀ẹ́ sí iṣẹ́ akọ́ni àti pé iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá lórílẹ̀‐èdè Germany kò sí nínú ìwé mi lásìkò yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lóní belenja ni. Ẹ jẹ́ ká wá lọ sí ọjà káràkátà àwọn agbábọ́ọ̀lù èyí tó ní ṣe pẹ̀lú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wa. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea yìí ni wọ́n ti ń ṣe ìpalẹ̀mọ́ owó kan tí iye rẹ̀ tó mílíọ̀nù 77, ìyẹn €77 million, pẹ̀lú àfikún agbábọ́ọ̀lù méjì láti ra Victor Osimhen. Eléyìí ó ga, ó lè púpọ̀. Ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli wípé níbi tọ́rọ̀ dédò yìí, ẹ jẹ́ ká ra agbábọ́ọ̀lù yìí, àní wá fún yín ní adúrú owó yẹn lásán, á tún fi àwọn agbábọ́ọ̀lù méjì ọ̀tọ̀ọ̀tọ̀, á tún fi kún fún yín láti rí pé bí a ṣe nílò agbábọ́ọ̀lù yìí, ó jẹ́ wá lógún kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Eléyìí ni ìròyìn tó ń ṣe bẹ́ẹ̀ tó ń wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí lára àwọn agbábọ́ọ̀lù méjì tí wọ́n fẹ́ fi kún owó tí wọ́n fẹ́ fi ra Victor Osimhen nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Wọ́n ti kọ́kọ́ mẹ́nuba agbábọ́ọ̀lù kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Di Marzio àti ẹnìkan tí ó wà ní pẹ̀lú tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma pẹ̀lú àdéhùn àyálò, ìyẹn Romelu Lukaku. Wọ́n ní àwọn agbábọ́ọ̀lù méjèèjì yìí la máa fi kún owó Tá a sọ ṣáájú fún yín láti ra Victor Osimhen. Ẹ jẹ́ ká wò ó bóyá ikọ̀ agbábọ́ọ̀lù Napoli wọ́n á tẹ́wọ́ gba irúfẹ́ àdéhùn yìí látọwọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Kò wá jẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea nìkan, PSG gan àwọn náà sọ di mímọ̀ pé ẹ wò ó, bẹ́yìn bá kó €77 million sílẹ̀, àwa ṣetán láti kó $130 million sílẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli láti ra Victor Osimhen. Níbi tọ́rọ̀ dédò yìí, gbogbo ikọ̀ agbábọ́ọ̀lù ni wọ́n fẹ́ ra Victor Osimhen, ọmọ tí wọ́n sọ lọ́wọ́ yìí, agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Ẹ dẹ̀ má gbàgbé wípé ibi tọ́rọ̀ dédò yìí, Victor Osimhen náà ni ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool náà ti ń fi ojú sí lára wípé àwọn fẹ́ rà á láti wá rọ́pò agbábọ́ọ̀lù ọwọ́ iwájú wọn bíi Mohamed Salah nígbà tí wọ́n bá kúrò lọ sí orílẹ̀-èdè Saudi Arabia. Victor Osimhen òun ni wọ́n sọ ọ̀rọ̀ rẹ̀, ni wọ́n ń jẹ ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu, ṣùgbọ́n ìgbàgbọ́ wà ń pé inú ikọ̀ agbábọ́ọ̀lù PSG ló máa lọ láti lọ rọ́pò Kylian Mbappe tó ń bá lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ní ìparí sáà tí a wà yìí. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ẹ jẹ́ ká wò ó ibi tó máa padà yọrí sí. Góòlù 13 ní Victor Osimhen ti gbá wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 27 ní sáà tí a wà yìí. Ẹ jẹ́ ká fi igi gun lápá yẹn gẹ́gẹ́ bí ó ti ṣe dé dúró láàárọ̀ yìí. Oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ò ní bàjẹ́. Níbi làá rí mọ́ fún ti abala tá a pè ní láti orí pápá BGI TV. Iṣẹ́ ti ṣeré ìdárayá, ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè kára yín lè máa jí pépé lóòrèkóòrè. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ, àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú Lómi Ọmọ.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ látọ̀dọ̀ Fẹ́lẹ́. Ó dá mi lójú pé ẹ jẹ́ gbádùn ìròyìn nípa ti eré ìdárayá eléyìí tí a mú wá fún yín ní àárọ̀ òní yìí. Ó yá, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní máa fún yín ní àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún náà ní òwúrọ̀ òní yìí. Gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ pé lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nísìn, lẹ́yìn ọ̀rọ̀ epo, bẹ́ẹ̀ bá ti gbọ́ ọ̀rọ̀ EFCC, ìbẹ̀rù EFCC báyìí òun náà nípìnlẹ̀ ṣọgbọ́n òun ní Bíbélì tí wọ́n dẹ̀ ń kà báyìí. Bẹ́ẹ̀ gbọ́rọ̀ Ọlá Olúkóyèdè kẹ́ káwọ́ sókè kẹ́ máa ṣe túálìsà fún àjọ EFCC ni o. Eléyìí náà ló wá fi mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa gbé ìròyìn ẹlẹ́jẹ̀ kan jáde báyìí, níbi tí wọ́n ti ń kọ orúkọ àwọn gómìnà gómìnà tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Kódà wọ́n ní wọ́n kọ orúkọ àwọn gómìnà wọn tí wọ́n fẹ́ tó tí wọ́n tó 68, 58 former governors, níbi tí wọ́n ti sọ pé wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìtọpinpin àti iṣẹ́ ìwádìí lórí wọn. Àjọ EFCC ti wá jáde báyìí wípé wo gbogbo àwọn eléyìí tẹ̀ ń rí lórí ẹ̀rọ ayélujára yẹn, ìròyìn ẹlẹ́jẹ̀ gbà òun náà ni òní lóòótọ́ àti lódodo òun náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà kan wà tí wọn yóò ṣe ìtọpinpin rẹ̀ ní nínú ọ̀rọ̀ wọn. Ó ní àwọn gómìnà kan wà tí wọ́n ti jẹ bíi ọdún 25 sẹ́yìn, 25 years ago, wípé wọ́n tí wọ́n ní wọ́n kó owó tó tó tírílíọ̀nù 2 Ó lé ẹyọ kan méje mẹ́jọ àti méje, ₦2.187 trillion, òun náà ni wọ́n ní wọ́n kó jẹ, gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ alukoro fún àjọ EFCC ọ̀hún, Délé Oyèwálé, nínú àtẹ̀jáde eléyìí tí ó ń fi jáde ní ọjọ́ Àìkú Sunday àná ló sọ wípé àwọn òròyìn ẹlẹ́jẹ̀ kan ti ń gba orí ẹ̀rọ ayélujára kan eléyìí tó tún tó jẹ́ pé ó ṣeé ṣe kó máa dẹ ojú ọ̀nà àwọn ènìyàn rú tàbí kó máa fún wọn ní òye tí ò jẹ́ kó máa fún wọn nípa ti àjọ EFCC. Ọ̀ní lóòótọ́ àti lódodo ni wípé àwọn àjọ EFCC làwọn rí wípé wọ́n ń fẹsẹ̀ ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n fẹ́ fi múlẹ̀ àti láti lè jẹ́ kí ìwà ìbàjẹ́ kó dóhun àfìsẹ́yìn eléyìí tí eégún fi sàn. Ṣùgbọ́n àwọn orí ẹ̀rọ ayélujára eléyìí tí ẹ̀ ti ń rí àwọn orúkọ àwọn èèyàn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa kọ orúkọ àwọn gómìnà gómìnà tẹ́lẹ̀ rí ní orílẹ̀-èdè wa Nàìjíríà wípé wọ́n kó bítíbitì owó tírílíọ̀nù, wípé wọ́n kó jẹ. Àwọn orúkọ tẹ́ ẹ rí yẹn tí wọ́n tó 58 ex-governor, àwa kọ́ la gbé jáde o. Ìròyìn ẹlẹ́jẹ̀ ni ò tí ò nẹ́sẹ̀ ńlẹ̀ bó ti ń wù ó mọ̀. Ẹni tá a bá ń lé àmọ́ mọ́ sọ fún yìí wípé à ń lé o. Bẹ́ẹ̀ ṣáà gbàgbé wípé ọ̀rọ̀ Yahaya Bello ó sì wà níwájú àwọn eléyìí tí àwọn ń tọpinpin rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Nítorí ìdí èyí, gbogbo ìròyìn eléyìí tí ẹ̀ ń rí lórí ẹ̀rọ ayélujára wípé àjọ EFCC kéde wípé àwọn ń wá àwọn gómìnà tí wọ́n tó 68, 58 ex-governor, kí ló wà dé, kí ló lè tó bẹ̀ ṣé wọ́n fẹ́ ju orílẹ̀-èdè Nàìjíríà pa ni? Wípé ìròyìn ẹlẹ́jẹ̀ òun náà ni eléyìí, kì í kò sí ọwọ́ ẹ̀wọ̀n nínú ẹ̀rẹ̀ o. Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ òní yìí, àwọn ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ka ti ìpínlẹ̀ Zamfara ni wọ́n mà ti ń bẹnu àtẹ́lu ìgbésẹ̀ eléyìí tí àwọn kan tí wọ́n ń gbé o, níbi tí wọ́n lọ ń fẹ̀rúnú wọn wọ̀ pé àwa ò fẹ́, àwa ò fẹ́ o, àwa ò fẹ́, tí wọ́n ti ń bẹ̀rẹ̀ sí ní kọrin ọ̀tẹ̀ orin kan yọ kúrò ńbẹ̀. Ta ni kí wọ́n ní kan yọ kúrò ńbẹ̀? Ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ ètò ààbò, ìyẹn Minister of State for Defence, Bello Muhammed Matawalle, ni wọ́n máa ń sọ pé kí wọ́n yọ kúrò ńbẹ̀ o. Lẹ́gbẹ́ òṣèlú APC ni wọ́n sọ pé ẹ̀ẹ́kọ́rọ̀ yẹn dánú jàre, kẹ́ ẹ kọ́là kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ òkọ́là, wípé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ kì í ṣe ìgbésẹ̀ tó nẹ́sẹ̀ ńlẹ̀. Kí ló wá dé tó di bẹ́ẹ̀? Àwọn tí wọ́n kóra wọn jọ yìí ni wọ́n máa lọ sí olú iléeṣẹ́ àjọ EFCC ní òpin ọ̀sẹ̀ tó kọjá yìí o nílùú Àbújá. Níbẹ̀ ni wọ́n ti ń sọ pé ohun tá a fẹ́ rèé o, Olúkóyèdé, wọ́n ní àfọ́kùgò ní o, jáde sí wa kò wá gbọ́ o. Nígbà ó máa jáde sí wọn, nígbà tí wọ́n gbọ́rọ̀ ẹnu rẹ̀ wọn, òní ló sọ wípé ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ ètò ààbò lábẹ́lé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ẹ yọkùn mi àti wípé ẹ lọ ṣe ìtọ́pinpin rẹ̀, ó ní kọ́lù kọ́lọ́ kan, ó ní nínú kọ́ńbọ̀dù rẹ̀ o, wípé ìwà ìbàjẹ́ kún ọwọ́ rẹ̀ Bello Matawalle o, eléyìí tí ó ń bẹ gẹ́gẹ́ bí ìkan nínú àwọn alákòóso, wípé òun náà bẹ náà wọ́n ti ń ṣe corruption o. Nínú àtẹ̀jáde eléyìí tí àwọn ẹgbẹ́ APC ní ìpínlẹ̀ Zamfara tí wọ́n wá gbé jáde lọ́jọ́ Àìkú Sunday àná ni wọ́n wá sọ pé ẹ wo bísà ìwọ̀n bọ̀dá Olúkóyèdé, ohun tó ń ṣẹlẹ̀ gangan rèé o. Àwọn tí wọ́n kóra wọn jọ yìí tí wọ́n ń pariwo wípé kẹ́ ẹ lọ ṣe ìtọ́pinpin Matawalle, wípé irọ́ ni wọ́n ń pa o, wípé ètò òṣèlú ni wọ́n fẹ́ dọ́gbọ́n tọwọ́ bọ́ nísìnyí o, nítorí pé wọ́n ti rí iṣẹ́ takuntakun eléyìí tí ẹ̀ ń ṣe. Nínú àtẹ̀jáde ọ̀hún náà ni wọ́n sọ wípé gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn Matawalle, irọ́ ni, kò sóòótọ́ kankan ń bẹ̀. Ẹ má sì jẹ́ kí wọ́n tì yín, bọ́ bá sì ń tì yín, kẹ́yìn náà má ti rà yín o. Ẹ má gbàgbé wípé ní kò pẹ́ kò pẹ́ làjọ EFCC ti sọ pé àwọn ti dúró bí àfọ́kù ìgò, wípé ẹnikẹ́ni, èèyàn kéèyàn tí wọ́n bá rí tí wọ́n káwọ́ àbàjẹ́ mọ́ lọ́wọ́, kí wọ́n wá kéde rẹ̀. Ńgbọ́ bá kéde rẹ̀ wípé àwọn ni àwọn yóò fi òfin gbé o. Láti ìgbà yìí làwọn kan ti kóra wọn jọ o, ni wọ́n ti ń pariwo wípé ẹ lọ yẹ Matawalle wò, ẹ lọ gbé òun náà lọ́wọ́ nínú kíkówó òlú jẹ. Àwọn ẹgbẹ́ òṣèlú APC ní ẹgbẹ́nusọ̀hún, Matawalle kò náwó nínú kíkówó. Ẹgbẹ́ òṣèlú APC tẹ̀ka ti ìpínlẹ̀ Zamfara òun náà ni wọ́n dọ̀rọ̀ náà padà fún wọn báyìí. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Bello Matawalle, àwọn àmọ́ ibi tí àjọ EFCC tó jọ òun tí wọ́n máa fi ojú wò lápá ibi tó bá ti máa fojú wò, àmọ́ jẹ́kẹ̀ mọ́ gbọ́. Tọ́ ọ̀rọ̀ àjọ EFCC ó wá ti di àwọn ní tuálì ní báyìí lẹ́yìn EFCC lórílẹ̀‐èdè Nàìjíríà.
NNPC ni kò sọ́mọ náà mọ́, ọwọ́ méjì fáwọn méjèèjì náà ni. Ẹ nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ ni, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ jápa kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ wá gbọ́ kẹ́ ẹ tẹ́tí yín bẹ̀rẹ̀ jẹ́ kẹ́ ẹ tó lọ kó sí gbà tú o. Ẹ wá gbẹ̀jẹ̀ agbè yín débẹ̀ kẹ́ ẹ má sọ wípé ìkànnì BGI TV kò ṣàlàyé fún yín o, nítorí pé bàbá ẹ̀ta tènìyàn informate bẹ́ẹ̀ náà kìrè àtún communicate pẹ̀lú yín, ẹ̀já informate lábala tẹ́lẹ̀ yìí nínú ìwé ìròyìn eléyìí, nínú ìwé ìròyìn Daily Trust. Òun náà ni orílẹ̀-èdè United Kingdom tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ni wọ́n ti sọ pé àwọn ò ní gbà àwọn àlejò tí ń bá máa wá sórílẹ̀-èdè Nàìjíríà, sórílẹ̀-èdè UK ọ̀hún, wípé kí wọ́n máa kó àwọn mọ̀lẹ́bí wọn ńgbẹ́ fẹ́ lọ kàwé tẹ̀tún kó gbogbo mọ̀lẹ́bí lọ tọ́ ẹ̀ wá gbọ́ báyìí. Ẹ̀ wọ́n wá ti wá wò ó pé ó dàbẹ́ ní pé òfin yóò ó fẹ́ lè mọ́ àwọn èèyàn, ẹ jẹ́ ká ṣe àtúntò. Wọ́n wá ní àwọn èèyàn kan ṣo táwọn yóò mọ fún láǹfààní láti lè mọ kó mọ̀lẹ́bí wọn wọ orílẹ̀-èdè United Kingdom bí wọ́n bá fẹ́ wá kàwé, òun náà ni àwọn tí wọ́n bá fẹ́ wá kàwé láti lè gba ìwé àṣẹ wípé àwọn fẹ́ gba ìwé ọ̀mọ̀wé, ìyẹn PhD, doctorate degree. Ẹni tó bá wá fẹ́ gba ìwé ẹ̀rí náà tó fẹ́ wá kàwé PhD mọ́, wípé àwọn nìkan ṣo làwọn fẹ́ fún ní àǹfààní ọ̀hún láti lè máa mú èèyàn kan pẹ̀lú wọn wá sí orílẹ̀-èdè wọn. Ẹni tó jẹ́ aṣojú orílẹ̀-èdè Bìrìtìkó ọ̀hún sí orílẹ̀-èdè Nàìjíríà, Dókítà Richard Montgomery, òun náà ni ó jẹ́ kí lè kó di mímọ̀ nígbà tí àwọn akọ̀ròyìn tí wọ́n ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú rẹ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà nílùú Àbújá lórílẹ̀-èdè yìí ní ọjọ́ Àìkú Sunday ni wọ́n ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ẹ̀ pé yes sir, ipò orílẹ̀-èdè United Kingdom látàrí ìbáṣepọ̀ tí ń bẹ láàrin orílẹ̀-èdè wa àti orílẹ̀-èdè yìí, wọ́n pa àwọn àṣẹ kan, kí lẹ wá wò ó, kí nìkan tí ẹ wò pé ẹ lè ṣe fún wa. Òun náà ni wọ́n sọ pé Montgomery yìí ló wá ṣàlàyé pé wọ́n ti gbé ọwọ́ òun náà, wọ́n ti gbé wálẹ̀ lórí orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n àwọn tí wọ́n gbé wálẹ̀ ni pé bẹ́ẹ̀ bá fẹ́ lọ kàwé lọ́hùn-ún níbẹ̀, nǹkan kan ṣo tẹ́ ẹ náǹfààní láti ní ni wípé ẹni tó bá fẹ́ lọ gba ìwé ẹ̀rí PhD, ṣùgbọ́n ẹni tó bá fẹ́ lọ gba ìwé ẹ̀rí bóyá dìgírì lásán tàbí nǹkan ni, wípé òun nìkan àtẹ́tí rẹ̀ kódà àtẹ́rù rẹ̀ nìkan ṣo ni kó máa bọ̀ bó o bá kóyàn wá wípé àwọn nígbà o, ṣùgbọ́n tó bá jẹ́ wípé PhD ìyún ọ̀mọ̀wé òun náà ló fẹ́ wá gba ìwé ẹ̀rí rẹ̀ náà ló náǹfààní láti máa mọ́ àwọn èèyàn bọ̀ pẹ̀lú rẹ̀. Òun náà lẹ́gbọ̀n láti ẹnu Montgomery yìí tó jẹ́ aṣojú orílẹ̀-èdè Bìrìtìkó sí orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń jábọ̀ wípé ohun tí ẹni tẹ́ fẹ́ jápa lọ sórílẹ̀-èdè United Kingdom kẹ́ máa lọ kó sọ́wọ́ bọ́wọ̀n kan bá sọ pé irọ́ ni o, ipò àwọn ò bá yín ṣe kẹ́ lọ kó gbogbo mọ̀lẹ́bí yín wá lórí ẹ̀yin nìkan tẹ́ fẹ́ lọ kàwé, àwọn mọ̀lẹ́bí yín ó tẹ̀lé yín lọ tọ̀. Àwa wí fún yín o, ẹ má kó sọ́wọ́ o. Nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ níyìí náà bákan náà, bónírèsé bá kọ̀ tó bá nù wọ́n fìgbà mọ́ eléyìí tó fi sílẹ̀ kò ní parun. Ẹ sì mọ̀ wípé àwáyé má kú kàn sí gbogbo wa náà báyìí, òun náà la dágbádá kú bàlọ́bàlọ́ àbábọ̀ tó bá sọ pé kò ṣe rere, bó bá ṣe rere, bó bá ní kò ṣe rere tó jẹ́ bí ló ń ṣe, bó bá rántí ikú gáà kó ṣòótọ́. Ṣèbí gbogbo wa la rántí ẹni tó ti fìgbà kan jẹ́ ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, olóògbé Umaru Musa Yar'Adua, kó tó di wípé igbákejì rẹ̀ Goodluck Ebele Jonathan kó tó di pé òun náà bọ́ sórí àléfà, eléyìí tó fi mú kí àwọn méjèèjì kí wọ́n fìtàn balẹ̀. Umaru Musa Yar'Adua olóògbé náà ni ó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àkọ́kọ́ tó lọ́dún 3 lórí àléfà, tí igbákejì rẹ̀ yẹn Goodluck Ebele Jonathan tó náà jẹ́ ààrẹ àkọ́kọ́ tó lọ́dún 6 lórí àléfà, níbi tí òun náà gbé pa tóun náà bẹ̀rẹ̀ sí ní ẹgbà ọ̀pá àṣẹ ọ̀hún náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀tọ̀kùlúùlú pàápàá jùlọ nínú ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n máa papọ̀ sí ìpínlẹ̀ Katsina ọ̀hún, níbi tí wọ́n ti ń ṣe ìrántí ayẹyẹ ọdún 14, ọdún 14 náà rèé o, eléyìí tí olóògbé Umaru Musa Yar'Adua tó jáde láyé, níbi tí wọ́n ti ń lọ ṣe ìrántí láti lè bu ọlá fún un pẹ̀lú ipa ribiribi eléyìí tí ó ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Tá ò bá gbàgbé lákọsílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lábẹ́ ìṣèjọba Umaru Musa Yar'Adua yìí, òun náà ni gbogbo nǹkan ló wálẹ̀ nígbà tó gbà ìṣèjọba lọ́wọ́ ààrẹ àná, ààrẹ tẹ́lẹ̀ rí ìyẹn Ọbásanjọ́, òun náà ló jáwé epo wálẹ̀. Kódà owó dọ́là ń gbà náà àmọye tá à ń ṣe.
Ìrẹsì, àmọye tá à ń ra ìrẹsì nígbà náà tó jẹ́ pé ìgbà tàsíkò rẹ̀ kò jẹ́ mánigbàgbé lórílẹ̀‐èdè Nàìjíríà. Lára ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀tọ̀kùlúùlú tí wọ́n wà níbẹ̀, òun náà ni Aminu Tambuwal tó ti fìgbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Sokoto, ṣùgbọ́n tó tún wá wà gẹ́gẹ́ bí aṣòfin àgbà lápá gúúsù ti àárín gbùngbùn ìpínlẹ̀ Sokoto ọ̀hún. Níbẹ̀ ni wọ́n ti ń sọ wípé àwọn bọlá fún un nítorí wípé ó jẹ́ èèyàn dáadáa. Kódà Bukola Saraki, òun náà wà bẹ́ẹ̀ ni tó ti fìgbà kan jẹ́ ààrẹ fún ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé òun ṣe papọ̀ pẹ̀lú Umaru Musa Yar'Adua, tóun sì rí wípé ètò ìjọba àwa ara wa ó fẹsẹ̀ múlẹ̀ dáadáa lábẹ́ ìṣèjọba Umaru Musa Yar'Adua yìí. Nínú ọ̀rọ̀ rẹ̀, wọn ẹni tí ó jẹ́ àbúrò sí Abdulaziz Yar'Adua ló sọ̀rọ̀ nípa ẹ̀gbọ́n rẹ̀ Abdulaziz Yar'Adua yìí, lòun náà tún jẹ́ aṣòfin àgbà ní àárín gbùngbùn ìpínlẹ̀ Katsina wa, ló ṣàpèjúwe ẹ̀gbọ́n rẹ̀ gẹ́gẹ́ bí ohun tó ṣàlàyé ń bẹ̀ ni pé akíkanjú nínú ìṣèjọba àwarawa, icon of democracy, òun náà ni ó pe Umaru Musa Yar'Adua. Kọ́lọ́n túbọ̀ máa bá wa tẹ́lẹ̀ ẹ tẹ́ wọn sí afẹ́fẹ́ rẹ̀, kó sì wá rọlá tiwọn yìí, kó ṣàánú orílẹ̀-èdè Nàìjíríà, kó mú ìgbà padà bọ̀ wá fún wa. Kí Umaru Musa Yar'Adua, kọ́lọ́n túbọ̀ máa bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀. Mo rántí ìgbà náà lọ́hùn-ún, a ṣe wà ní ilé ẹ̀kọ́ girama, bóyá ti àṣekágbà náà ni àwa ń gbà náà, ni wọ́n kàn déédéé lago ń gbà náà tí wọ́n sì gbé flag, wọ́n gbé sáàárín méjì o, wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà o, ó ti jáde láyé o. Ààrẹ jáde láyé ńgbà náà, àwa tá a sì wà nílé iṣẹ́ làwa ń dún nítorí pé wọ́n ní ká máa lọ dé. Tọ́ ẹ jẹ́ ń kú òun bẹ̀, Ọlọ́run fi eléyìí kó fi ṣàánú orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn The Encounter náà ni wọ́n gbélé jáde ní àárọ̀ nìyí, níbi tí ìṣẹ̀lẹ̀ lè tó ti ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, tó ti ń sọra rẹ̀ di egbìnrìn tí ẹ bá ti ń pàkan nìkan orúkọ̀dà, bó tilẹ̀ jẹ́ wípé òfin orílẹ̀-èdè Nàìjíríà kò fààyè gba agbára àwọn ọmọ ajagungbalẹ̀ tí wọ́n pera wọn ní ọmọ onílẹ̀, tó tún wá jẹ́ ẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ògùn, gómìnà Ìbíkúnlé Amósùn, tí ò tiẹ̀ fi ààyè gbà wọ́n rárá bó ti ń wò mọ́. Ṣùgbọ́n ìṣèjọba tí ń bẹ lórí àlééfà yìí náà, wọ́n ò fààyè gbà wọ́n o. Ní ìlú Abẹ́òkúta, ní abúlé kan eléyìí tí wọ́n pè ní Ìjẹ̀rẹ̀ Onígbẹ̀dú, eléyìí tó wà ní agbègbè Mòwe ní abẹ́ ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Òwòdé ní ìpínlẹ̀ Ògùn, òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní nàka lẹ́kọ̀ọ́ sí arákùnrin kan tó orúkọ yẹn ń jẹ́ Sulaimon Adélakùn, látàrí bó ṣe ń kó àwọn ọmọ gànfẹ́, àwọn ọmọ tí ń dàlú wá sí abúlé náà, níbi tí wọ́n ti ń sọ wípé wọ́n ń bẹ̀rẹ̀ sí ní pàlà wípé ìlú ilẹ̀ yìí sí ilẹ̀ yìí o, àwọn ni ilẹ̀ yìí, tó fi ń di wípé wọ́n ń jagun tí wọ́n sì ń gbalẹ̀ lọ́wọ́ àwọn èèyàn. Àwọn ará abúlé náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo tọ̀tọ̀ báyìí pé kí ìjọba ìpínlẹ̀ Ògùn kó wá gbà wọ́n ní ọwọ́ wọn. Ẹni tó jẹ́ olórí àwọn èèyàn ní abúlé ọ̀hún náà, èèyàn àlùfáà Ọlátúnjí Abíọ́dún Akínyẹmí, òun náà ló sọ pé Adélakùn òun náà ni ó wà pẹ̀lú àwọn ọmọ gọ̀ǹfẹ́ rẹ̀ tí wọ́n sọ pé wọ́n wá da ìlú ọ̀hún náà rú. Wọ́n tún wá sọ pé ṣe rí Adélakùn yìí, òun náà ló tún sì ń jẹ́jọ́ ní ilé ẹjọ́ májísírèètì ìlú tó wà ní Owódé Ẹ̀gbá, látàrí bó ṣe kó àwọn ọmọ gànfẹ́ tí ó kó wá sí abúlé Onígbẹ̀dù tó wà ní Mòwe ní ìpínlẹ̀ Ògùn, tó sì jẹ́ wípé àwọn méjì nínú àwọn mọ̀lẹ́bí tí wọ́n ní ilẹ̀ èrò tí wọ́n ní ilẹ̀ tí wọ́n ń jagun gbà yìí, ìyẹn Wálé Oyèdèjì àti Ibrahim Shagari, òun ni wọ́n máa rí o títí dì sí i. Bóyá wọ́n gbé wọn lọ pa ni o tàbí wọ́n jí wọn gbé, òun náà ni wọ́n mọ̀ o. Ṣẹ̀wárí àlùfáà yìí náà ni ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lọ́jọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tó kọjá yìí, nígbà tí wọ́n tún bá olórí ẹbí kan sọ̀rọ̀ ní abúlé Onígbẹ̀dú ọ̀hún náà, olórí ẹbí Akínyẹmí Ògúndìmú, òun náà ni òun náà tún jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn àgbààgbà ní abúlé ọ̀hún náà ni wọ́n sọ pé Adélakùn gangan òun náà ni ó máa ń ṣe ìkọlù yìí o, tó sì máa ń dá wàhálà àti rògbòdìyàn sílẹ̀ ní abúlé ọ̀hún, tó máa wá lọ kó àwọn ọmọ gànfẹ́, wọn á kó wọn sínú ọkọ̀, wọn á sì máa yìnbọn, wọn á sì máa dá wàhálà sílẹ̀, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí náà ni ó ti lọ sí eléyìí látàrí ìṣẹ̀lẹ̀ láabi tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ wo, ẹ jẹ́ kí n tún mú eléyìí nínú ìwé ìròyìn Vanguard Ni wọ́n Sule Lamido ó ti ṣàlàyé. Ṣá ò gbàgbé pé níbi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, òun ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń kọ̀wé tí wọ́n kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP lójúkoro ojú ẹgbẹ́ òṣèlú PDP, tí wọ́n sì lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC tó jẹ́ ẹgbẹ́ òṣèlú tó jẹ́ bí alátakò sí wọn. Ẹ wá gbọ́, Sule Lamido, ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Jigawa, ló máa ti ṣàlàyé o ìdí pàtàkì eléyìí tí ó fà á tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n fi ń kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP, tí wọ́n ní àwọn ọ̀bá ẹgbẹ́ òṣèlú PDP, àwọn ò bá wọn jẹun mọ́ o, àwọn táwọn fi ń bá wọn jẹun àbí káwọn lọ fọ́ kọ́ wọn sílẹ̀ ló máa fi bá ẹgbẹ́ òṣèlú míì ni wọ́n fi ní kọ́ lọ́ máa fi bá jẹun. Ẹ̀ Lamido ló ti sọ wípé ṣé ẹ rí gbogbo ètò láti tò nínú ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún, òun náà ló túbọ̀ fà ó. Ó tún wá sọ nínú rẹ̀ wípé ohun tóun tún fẹ́ sọ yìí, òun fẹ́ bẹ̀rẹ̀ lórí àkàwé. Ó ní ẹ̀mọ́ pé ní ìpínlẹ̀ Imo, nígbà tí ilé ẹjọ́ kò tẹ ilé ẹjọ́ gíga, ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Supreme Court, tó yọwọ́ Emeka Ihedioha kúrò gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún náà, wípé òun kọ́ ni ó jáwé olúborí, tó bá jẹ́ pé ó sì jókòó síbẹ̀ ni, wípé irú àwọn nǹkan báyìí kò ní máa ṣẹlẹ̀, nítorí pé àwọn ètò ìdájọ́ ló túbọ̀ ṣàkóbá fún ẹgbẹ́ òṣèlú PDP lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Nígbà tí ẹgbẹ́ òṣèlú APC wọlé gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ibi tí ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n ti wọlé lọ́mọ àti fi ọwọ́ agbára wọn tí wọ́n sì yọ wọ́n kúrò ńbẹ̀ wípé àwọn kọ́ ni wọ́n wọlé. Ẹ sì mọ̀ wípé olójú òní lajú ẹ lẹ̀ kí tàlùbó kò wọ́, gbogbo wa sì rèé la mọ̀ gbọ́ba tí ń sọ ẹran sẹ́nu tí wọ́n máa wà tì lẹ́nu wa tí wọ́n ní rí. Nígbà tí ẹgbẹ́ òṣèlú PDP tí ò lè gbà wọ́n, ó bá ní ẹ fi mílẹ̀ bí ó ṣe bá mi ò lọ́ba tètè ń lọ sábà ẹgbẹ́ òṣèlú APC eléyìí tí ó gbà wọ́n. Ó ní ètò ìdájọ́ gan tún pẹ̀lú ohun tó dàbàrú ètò ẹgbẹ́ òṣèlú PDP. Sule Lamido, gómìnà ní ìpínlẹ̀ Jigawa tẹ́lẹ̀ rí, òun náà ní oṣù lè wípé ohun tó fà á táwọn èèyàn fi ń kọ̀wé fipò sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP, ó tún wá ní o eléyìí wà nínú àwọn ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yí ẹgbẹ́ òṣèlú APC láti lè jáwé olúborí nínú ètò ìdìbò lọ́dún 2027. Òṣèlú ní ìpínlẹ̀ Katsina kò ní ₦500 wá darapọ̀ mọ́ Boko Haram. Òun ni tó ń ṣẹlẹ̀ báyìí. Gómìnà ìpínlẹ̀ Katsina ló ṣiṣọ́ lójú eléyìí o, ìyẹn gómìnà Dikko Radda. Nínú ìwé ìròyìn Vanguard ní ẹjẹ́ àjọ mú kájọ tẹkọ̀ létí gbọ́ròyìn wípé àwọn agbésùmọ̀mí wọ́n máa ti ń gba àwọn ọ̀dọ́langba tuntun tuntun ni wọ́n ti ń gbà wọ́n wọlé o, wípé ó kéré tán 500 náírà ni wọ́n ń gbà lọ́wọ́ wọn, ₦500 tí wọ́n yóò fi gbà wọ́n wọlé. Gómìnà ìpínlẹ̀ Katsina ń yẹn, gómìnà Radda, ló ń jẹ́ kílẹ̀ kó di mímọ̀ nígbà tó ní ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn akọ̀ròyìn lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan tí wọ́n pe àkọ́rí ètò ọ̀hún náà ní òṣèlú lónìí yìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, ó máa sọ pé iṣẹ́ àtòṣì ó pẹ̀lú àwọn nǹkan eléyìí tí ó ń jẹ́ kí àwọn agbésùmọ̀mí kí wọ́n máa pọ̀ sí i nígbà tí iṣẹ́ àtòṣì tó pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ẹ sì mọ̀ wípé àìmọye ẹlòmíì ló ti wò pé nítorí nǹkan tó máa jẹ, ó ti gbàgbé nǹkan tó máa jẹ, ohun tá a máa jẹ lásìkò yìí. Ebi tó ń pọ̀ àwọn ẹlòmíì ló lé wọn wọnú dídarapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ agbésùmọ̀mí. Oníta ò bá gbàgbé, àwọn agbésùmọ̀mí lóòrèkóòrè ni wọ́n ṣe ìkọlù sí àwọn abúlé kọ̀ọ̀kan tí wọ́n sì ń pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Ó ní kódà ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà òun náà sọ èròǹgbà rẹ̀, tó sì sọ wípé òun ṣetán láti lè jẹ́ kí ètò ààbò kó fẹsẹ̀ múlẹ̀ dáadáa lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Níbẹ̀ ló ti sọ wípé òun ò ṣetán láti dúnàádúrà pẹ̀lú àwọn agbésùmọ̀mí. Ṣùgbọ́n o, gómìnà yìí gẹ́gẹ́ bí ìpínlẹ̀ Katsina tó jẹ́ ọ̀kan lára àwọn ìpínlẹ̀ tó ń dojúkọ àwọn agbésùmọ̀mí yìí lọ́pọ̀ yanturu ló mà ti sọ ìdí tó ń bẹ nínú rẹ̀. Ẹ mọ̀ pé ó dàbí gómìnà yìí dàbí ilẹ̀kùn tó rí ṣí sínú tó tún ṣí síta ni o, òun náà ló ròde tó sì nínú. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n darapọ̀ mọ́ ẹgbẹ́ agbésùmọ̀mí nítorí àwọn nǹkan tí wọ́n máa fún wọn àti ohun tí wọ́n fi ń tàn wọ́n wọ́bẹ̀. Iṣẹ́ àtòṣì ló jẹ́ kí àwọn ẹgbẹ́ agbésùmọ̀mí kí wọ́n máa pọ̀ sí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí náà ni wọ́n sì ń wá bọ́n ṣe ń rí owó tí wọ́n fi ń gbé ara wọn, òun náà ni bí wọ́n ṣe ń jí àwọn èèyàn gbé tí wọ́n sì ń gbọ́ bìtìbìtì owó ní ọwọ́ wọn. Ẹ jẹ́ kí n fi eléyìí káàdì rẹ̀ nítorí ó dàbí ìròyìn ayọ̀. Ẹ lágbára ṣe Èdùmàrè àní ṣàìsàn.
Bẹ́ẹ̀ sì rí àìsàn kò ní ṣe wá. Ṣùgbọ́n o, àwọn alákòóso tó rí sí ètò ìlera títa abẹ́lé àti tàpapọ̀, Minister of Health àti Minister of State for Health, gbogbo pààtì àti Adéyẹyè ni wọ́n mà ti sọ̀rọ̀. Ṣé ẹ mọ̀ pé ní kò pẹ́ kò pẹ́ yìí ni ìròyìn gbé jáde pé béèyàn bá lè síkì, tó bá lè ṣàìsàn, on your own ní o, nítorí wípé oògùn tó kéré jùlọ gan láti fi wo àìsàn, ó ti wọ́n gidigidi gan. Ó fẹ́ owó oògùn ọ̀hún, ó fẹ́ lè ju owó oṣù ẹlòmíì lọ. Eléyìí tó fi mú tó ní kálukú tó fi ń padà sọ́dọ̀ wọn lẹ́kùn lẹ́jà, tó fi ń jẹ́ wípé àwọn aláboyún gan wọ́n ń padà sọ́dọ̀ wọn ìyá àbíyè. Ẹ̀ wá gbọ́, olójó ní lajú ẹ̀ lẹ̀ kí tálùbó kò wọ́ á sì lè fi yanjú yá awòdì kó má lè gbẹ́dìyẹ. Àwọn alákòóso àwọn náà ti jáde wá ṣe bí ọkùnrin o. Ohun tó sọ ni pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ń ṣiṣẹ́ takuntakun àti ìgbìyànjú wọn láti lè jẹ́ kí owó tí a máa fi ra oògùn, ìyẹn oògùn òyìnbó tí a máa fi wo àìsàn ara wa, pé wọn yóò máa gbìyànjú pé kí owó àwọn náà kó wálẹ̀ láti lè jẹ́ kí àwọn èèyàn kí wọ́n máa lè ríra lóòrèkóòrè. Ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìlera àti ìṣàkóso ìgbáyégbádùn àwọn èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ọ̀jọ̀gbọ́n Ali Pate, àti akẹgbẹ́ rẹ̀ àti ẹni tó jẹ́ adarí fún àjọ tó ń rí sí jíjẹ àti mímu lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n ń ṣe àkóso rẹ̀, yẹn NAFDAC, ọ̀jọ̀gbọ́n Mojísọ́lá Adéyẹyè, nínú ọ̀rọ̀ rẹ̀ náà ni ó ti ń sọ wípé àwọn tí ń gbìyànjú láti lè rí wípé gbogbo nǹkan ó parapọ̀ sí bó ti jẹ́ kó wà. Tá a bá sì gbà wípé ọ̀jọ̀gbọ́n Mojísọ́lá Adéyẹyè yìí tó jẹ́ adarí àgbà fún àjọ NAFDAC náà ló ti sọ tẹ́lẹ̀ wípé ẹ wò ó, oníkálukú kó mọ ohun tó bá máa ṣe àti tó bá máa lò báyìí, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn oògùn tó jẹ́ ojúlówó wọ́n ti wọ́n o, wọ́n ti wá parapọ̀ bẹ́ẹ̀ ni pé wọ́n ti ṣe ìpàdé papọ̀ báyìí, wọ́n ti jọ ṣiṣẹ́ papọ̀ láti lè rí wípé kí gbogbo àwọn oògùn wọ̀nyí kó lè wálẹ̀, nítorí ohun tó túbọ̀ ń fà á tí ẹ̀mí tó fi ń bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà òun náà ni eléyìí. Ali Pate àti Mojísọ́lá Adéyẹyè òun náà ni wọ́n sọ eléyìí pé kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ká fọkàn balẹ̀ wípé oògùn yóò wálẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Àní ṣàìsàn, àìsàn náà ní ṣe wá. Ìyẹn náà jẹ́ ohun tí màmá fi káàdì rẹ̀ lẹ̀ ní òwúrọ̀ òní yìí. Fún àwọn ìròyìn àti gbogbo àwọn ètò wa lọ́lọ́kanòjọ̀kan, ẹ má gbàgbé kẹ́ máa darapọ̀ mọ́ wa lójú àwọn òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa: Facebook wa, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram, gbàgede_22. Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀, ibẹ̀ náà ni ọ̀rọ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wọnú ọ̀dọ̀ wa ń bíbá ìtẹ́ náà àǹfààní láti lè bá wa sọ̀rọ̀ live and direct fún ìpolówó ọjà tàbí fún kankan tẹ̀ní láti bá wa sọ̀rọ̀. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ́ mi, ìlẹ́kùn ló kọ́ bàbá mi. Títí ìgbà tá a fi máa pàdé lọ́la láṣẹ Elédùmarè, àní sáré wàràwà kiri. Ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.